Ìdọ̀tí a máa yí ènìyàn lára nígbà míì típá ènìyàn ò ní tó láti mú un kúrò. Gbogbo ìlàkàkà ìgbìyànjú láti wẹ̀ ẹ́ mọ́ ni yóò sì já sí pàbó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni ẹ̀ṣẹ̀ rí nínú ayé ẹni tí kò ní Kristi o. Kì í ṣe é mú kúrò ní pẹ̀lú agbára ènìyàn, ipá èèyàn ò tó láti yanjú ẹ̀. Ènìyàn ń bá fọwọ́ bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Eléyìí sì máa lé irú ẹni bẹ́ẹ̀ kúrò nínú ìmọ́lẹ̀ Ọlọ́run. Kò wá ní sí ọ̀nà àbáyọ kúrò nínú ìdè, kúrò nínú ìjákulẹ̀, ohun ìtìjú àtẹ̀sín gbogbo.
Ẹ tún káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Olùṣọ́àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa kọ́ wa nípa agbára ìwẹ̀nùmọ́ Kristi àti bí ó ṣe lè wẹ ẹ̀ṣẹ̀ wa nù kúrò. Gbogbo èérí ìwà ẹ̀ṣẹ̀ ní agbára ńlá Jésù yóò wẹ̀ dànù pátápátá.
Ìsọdọ̀tun pátápátá, ìsọdọ̀tun pátápátá. Olúwa yóò tún ayé rẹ ṣe, yóò tún ayé rẹ mọ́, yóò sọ ayé rẹ di ọ̀tun, yóò yí ayé rẹ padà pátápátá. Ìgbé ayé rẹ kò sì ní rí bákan náà mọ́. Ìgbé ayé àtẹ̀yìnwá yóò lọ, ìgbé ayé ọ̀tun láti ọ̀dọ̀ Kristi láti ọ̀run wá yóò wá sí inú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ̀yin ẹ wo orin Dáfídì, orin 103 ẹsẹ̀ 12. Ó ní bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni ó mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Bí o ṣe tọ̀ Olúwa wá lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ tí ó súnmọ́ tímọ́tímọ́, gbogbo ìwà ibi rẹ, gbogbo ìwà ipá rẹ tó mọ́ nímọ̀ lára rẹ̀, tó mọ́ nímọ̀ lára bó ṣe súnmọ́ tó yẹn, ó fẹ́ gbàdúrà, ọkàn yẹn sọ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ, bó ló ti lè gbàdúrà? Ó fẹ́ tọ̀ síwájú, ó sì rí pé irú rẹ̀ yìí ó mọ tó ti ṣe ni, ó lè lọ síwájú. Ó fẹ́ ní ìdùnnú òun ayọ̀, èṣù yóò wá wá, á ní ìwọ láàrin gbogbo èèyàn. Gbogbo nǹkan yìí ó máa ń mú kí ayọ̀ rẹ kó kúrò, nítorí pé ẹ̀ṣẹ̀ rẹ súnmọ́ lálẹ́ yìí. Bí o sì tọ̀ Olúwa wá, tó ní Olúwa, mo mọ̀ ẹ̀ṣẹ̀ tí mo ti dá, mo mọ ìjìyà rẹ̀, mo mọ ẹ̀san tó mú wá, mo mọ ègún, mo mọ àbáyọrí rẹ̀, mo mọ ìwà ibi tí mo ti ṣe, mo jẹ́wọ́, mo dẹ̀ mú ẹ̀ṣẹ̀ mi gbogbo pátápátá, mo fi ṣọwọ́ sí Kristi, Kristi olùgbàlà mi, nítorí pé o kú fún torí mi, àti nítorí wípé o wà lórí igi àgbélébùú ní Calvary nítorí mi, mo gbé ẹ̀ṣẹ̀ mi mi fọ ṣọwọ́ sí ọ̀dọ̀ rẹ. Ìwà sọ pé bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni ó mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Báyìí, òye nǹkan kan gbọ́dọ̀ yí ọ wípé ìlà oòrùn sí ìwọ̀ oòrùn tó ń sọ nípa rẹ̀, gbójú sókè síbí. Nígbà tí o bá wo ọwọ́ àlàáfíà rẹ tó rí ìlà oòrùn bó ṣe jìnnà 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 réré, nígbà tí o bá wá wo ọwọ́ ọ̀tún tí o wá rí ìwọ̀ oòrùn bó ṣe jìnnà réré sí ọ, bó o bá ń gbìyànjú láti gbé ìgbésẹ̀ tó wá ń lọ pé mo fẹ́ lọ síbi ìlà oòrùn yìí, bó ṣe wulẹ̀ kó rìn, ó jìnnà, ó jìnnà réréréré ní ìlà oòrùn, ìbẹ̀rẹ̀ rẹ̀ ó jìnnà, àti ìwọ̀ oòrùn ó jìnnà réré ní ìwọ̀ oòrùn, ó jìnnà. Ó wá wí pé gẹ́gẹ́ bó ti ṣe jìnnà yẹn, gẹ́gẹ́ bí ìlà oòrùn bó ṣe jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni ó mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Ò ní rí wọn mọ́, ọ̀run kò ní rí wọn mọ́, Sátánì kò ní rí wọn mọ́. Lálẹ́ yìí yóò ṣẹlẹ̀ sí ọ, nítorí pé Kristi ó kú lórí igi àgbélébùú ní Calvary. Eléyìí sì ni ègún náà tó fagilé gbogbo ègún fún gbogbo ènìyàn. Èrèdí yìí tó wí pé lọ sí gbogbo ayé kí ẹ sì wàásù ìhìnrere, ìròyìn ayọ̀, ìhìn wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ohun tí a ti fi fún ọ lálẹ́ nìyí, ó wí pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ tí a sì bámtísì rẹ̀ yóò là. Bó ṣe gbàgbọ́ lálẹ́ yìí tó ní bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́, mo tẹ́wọ́ gbà Kristi, òun ni olùgbàlà mi, ìgbàlà yẹn yóò tó ẹ̀ wá. Ṣùgbọ́n síbẹ̀ ó wá fún wa ní ìkìlọ̀, ó fún wa ní ìkìlọ̀, ó ní ẹnikẹ́ni tí kò bá gbà á gbọ́ yóò ṣègbé, yóò jẹ̀bi. Ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ yóò máa gbé ègún rẹ̀ kiri, Yóò máa lọ pẹ̀lú ìdálẹ́bi, yóò sì máa ru ègún rẹ̀ lọ síbikíbi. Nígbà tó bá wá kú, tó bá wá rí kọjá, yóò tẹ̀síwájú láti máa gbé ègún náà lọ. Ẹnikẹ́ni kò sì lè gbé ègún kó dé ọ̀run. Ìyẹn ni wípé tí a bá mú ègún rẹ̀ kúrò báyìí nípasẹ̀ Kristi, tó wá kú, tó ń ru ègún yẹn lọ, tó wá dé kọjá lọ sí ìhà kejì pẹ̀lú ègún yìí lórí rẹ, o ò lè gbé ègún kó o lọ sọ́run, wàá lọ sí ìhà kejì. Mo sì gbàdúrà pé lè yóò ní ṣẹlẹ̀ sí ìwọ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Lọ́gán tó bá tọ̀ Olúwa wá, tó ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níhìn yìí, èmi lẹni náà tí Kristi kú fún, ó sì ti mú ẹ̀ṣẹ̀ mi lọ, ó ti mú àìṣedéédé mi kúrò, ó ti mú ẹ̀ṣẹ̀ ẹ̀bi mi, ẹ̀ṣẹ̀ mi, ó ti mú ìdálẹ́bi mi, ó ti wá mú gbogbo rẹ̀ wá sí orí ara rẹ̀. Ó ní bí ìlà oòrùn bó ṣe jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni yóò mú ìrékọjá rẹ̀ gbogbo jìnnà sí ọ. Báyìí wà wá nígbàlà, wà dòmìnira, wà á ní ìyípadà ọkàn. Báyìí nígbà tí àkókò yẹn bá wá dé láti dé ọ̀run, àwọn áńgẹ́lì yóò wá, wọ́n ó wá gbé ọ lọ sí ọ̀run. Mo wá ẹnìyẹn tí mò ń bá sọ̀rọ̀ níbẹ̀, wà á dé ọ̀run. Obìnrin yóò dé ọ̀run nítorí wípé Kristi ó ti mú ègún yẹn kúrò, ó dẹ̀ ti fi ègún yẹn lé Kristi lọ́wọ́. Ó ti dẹni ìgbàlà, ó ti gba ìdáríjì, ó ti di òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ó ti rà á padà báyìí títí láéláé. Gbogbo èèyàn ó sì wí pé àmín.
Ọ̀rẹ́, Ọlọ́run a máa gbàgbé ẹ̀ṣẹ̀ wa bí a bá tọ̀ ọ́ wá. Tàbí ká wí pé ẹ̀ṣẹ̀ wa kò ṣàjèjì sí Ọlọ́run, ṣùgbọ́n ó jẹ́ kàyéfì tí a bá ń tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Lọ́nà mìíràn, ìfẹ́ ńlá Ọlọ́run ó jẹ́ ọ̀tun lọ́jọọjọ́. Ó fẹ́ mú wa padà bọ̀ sípò pẹ̀lú Kristi nígbà gbogbo. Ọlọ́run jẹ́ ìyanu, ìjìnlẹ̀ ní ìfẹ́ ńlá rẹ̀, ó sì kọjá ohun tí ènìyàn lè fi òye rẹ̀ gbé. Ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ fi ayé rẹ fún Jésù láti lè jàǹfààní ìfẹ́ ńlá yìí.
Ó fún ọ ní oore ọ̀fẹ́, okun, agbára láti má sì tẹ̀síwájú ní ọ̀nà ibi mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà fún yín báyìí bó ṣe dìde dúró, na ọwọ́ rẹ sókè, wàá sì gba eléyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti finú fíndọ̀ fìjó lóòótọ́ nawọ́ wọn sókè, tí wọ́n dẹ̀ sọ nínú ọkàn wọn, lẹ́nu wọn pé àwọn ò gbégbé ayé ìwà mímọ́, àwọn ò gbégbé ayé òdodo, wọ́n jẹ́ ẹlẹ́bi ní iwájú yín Olúwa. Wọ́n wá ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n wá ń gbójú sókè wo Kristi ti Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọ́n, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí nínú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìwà àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ ó ti dohun àtijọ́. Ìgbé ayé ọ̀tun kó wọlé wá sínú wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti máa lọ kán lọ gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé mímọ́, ìgbé ayé òdodo. Olúwa, ìgbé ayé tó dòmìnira bọ́ kúrò nínú ìdálẹ́bi, ẹ fi fún wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu ìgbàlà yìí múlẹ̀. Ẹ jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé ẹ ti ṣe é. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbà yín gbọ́, kí wọ́n sì má mú ọkàn wọn, àfojúsùn wọn kúrò ní ọ̀dọ̀ yín mọ́. Olúwa, dúpẹ́ fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Báyìí rántí wípé Kristi ó ti gbé gbogbo ègún yẹn lọ o, ó ti mú kúrò. Báyìí àwa gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ wípé ègún mi a ti mú kúrò, ẹ̀ṣẹ̀ mi a ti mú kúrò, gbogbo àìpéye inú ayé mi ti lọ. Báyìí Kristi wá dé, ìwòsàn dé, Kristi dé, iṣẹ́ ìyanu dé, Kristi dé, ìdáǹdè dé. Bá a ṣe gbàdúrà Ní ìṣọ̀kan rántí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ń retí pé kí ìwọ kó gba ìmúláradá, kí ìwọ fúnra rẹ ò ń retí nínú ara rẹ pé o fẹ́ gba ìwòsàn. Ọ̀run fúnra rẹ̀ wá ń retí pé kò ní ìmúláradá. Ohun tá a retí ó là ń jẹ́wọ́, ohun tá a sì ń jẹ́wọ́ là ń ré gbà. Ó wà ń bẹ̀ bẹ́ẹ̀. Gbé ọwọ́ rẹ lé orí ara rẹ níbikíbi tí ìṣòro yẹn wà, kó o sì na ọwọ́ kejì sókè. Ojú ẹ fọ́ ni, gbàgbọ́, ojú yẹn yóò là, wàá sì ríran. Ó jẹ́ arọ, gbàgbọ́, wàá rìn. Ìṣòro kíṣòro, àjàgàkájàgà tó kò jẹ́ yóò di jíjá lálẹ́ yìí, yóò sì jẹ́ àṣálẹ́ ẹ̀rí rẹ. So ti ṣetán, ọ̀run ṣetán fún ọ pẹ̀lú Bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà Olúwa, gbàdúrà wípé kí ẹ já àjàgà ègún nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú àwọn afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó rìn, ẹ jẹ́ kí ohun gbogbo tó wú kó pòórá nínú àgọ́ ara wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ́ ọrùn yẹn kó di mímú kúrò báyìí. Gbogbo ìjìyà ìdálóró láti ọwọ́ ọ̀tá, Olúwa mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìdálóró kó di mímú kúrò lórúkọ Jésù. Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àìsàn, wàhálà, ìdààmú nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú gbogbo rẹ̀ kúrò ní orúkọ Jésù. Àrùn tàbí àìsàn tí wọ́n pè ní kògbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá nísinsìnyí lórúkọ Jésù. Ní ibi gbogbo nísinsìnyí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a péjọpọ̀ sí yìí, níbi gbogbo lóde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é. A ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀run wá, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe, yẹ ara rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.